Mo délé ń ó sọ.
Bí mo rérò ọ̀nà máa rò.
Bí mo délé ń ó sọ.
Bí mo rérò ọ̀nà máa rò.
Ẹni tó wù mí máa bá lọ o.
Mo dẹ̀ ti bọ́ Ọlọ́run lọ.
Ẹni tó wù mí máa bá lọ o.
Mo dẹ̀ ti bọ́ Ọlọ́run lọ.
Ee, báyé ṣe tóbi tó.
Ayé sọ̀rọ̀ nípa rẹ̀.
Omi ṣe tóbi tó.
Omi sọ̀rọ̀ nípa rẹ̀.
Ojú ọ̀run fẹ̀, a ò rópin ẹ̀.
Ọ̀run sọ̀rọ̀ nípa rẹ̀.
Ẹ kígbe Ọlọ́run mi dára.
Ọlọ́run mi dára o.
Ẹ kígbe Ọlọ́run mi dára.
Ọlọ́run mi dára o.
Yes, before we start anything, it is very important to commit today's program into the hands of the Almighty God. Ká tó ṣe ohun gbogbo rárá, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà. So to give us opening prayer, I'll call on Mr. Shomi. I think I've seen him. Praise the Lord. Is he around? I think I've seen him. He's coming. Mr. Eight, Mr. Shomi, to give us opening prayer. He happens to be my mathematics teacher when I was at secondary school at Reverend Kuti Memorial Grammar School. Give Jesus a clap. Hallelujah. Amen.
Praise the Lord. Well, it will not be too much for me to say I will teach aloud. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Father, we just want to say thank you for today. Thank you for the journey of 35 years. Thank you for everything that works together, even to make today a reality. Thank you for all that gathered together here, even to celebrate with our mommy, with our wife, with immediate Bankole family, and by extension, the body of Christ. Lord, be thou exalted in the name of Jesus. Amen. If we continue just to sing praises here and there, looking at ọ̀pọ̀lọpọ̀ òjò ló rọ̀ tílẹ̀ fi mu. Not all that entered the planet Earth the day she entered and now are still on the land of the living. The years she spent at the primary, secondary, teachers' college, up to university, the day she was employed as a teacher, not all that they started even this teaching journey, even rose to the point of becoming an head teacher. And you see her through. Lord, be thou exalted in the name of Jesus. Father, as we gather together, we are praying that you take absolute control in the name of Jesus. That your name and your name only will be glorified even at the end of everything in the name of Jesus. Thank you, Lord Jesus. For we pray with thanksgiving in Jesus' name. Praise the Lord. Praise the Lord.
Thank you, sir. Mo rò pé ó yẹ ká pàtẹ́wọ́ fún daddy wa. We are not going to be too official in this program. A máa máa sọ Tiwantiwa, a dẹ̀ máa máa sọ ti Gẹ̀ẹ́sì náà. I welcome every one of us here today. We are all beautiful and handsome. Lórúkọ Jésù, torí mọ́mì wa tá a ṣe wá síbí báyìí lónìí, ìfẹ̀yìntì wọn náà aláyọ̀ ló máa jẹ́ lórúkọ Jésù. She will not die in the mighty name of Jesus. She will live longer to enjoy the fruit of her labor in the mighty name of Jesus. Right now, we want to invite the celebrant into our midst, our dear mommy, the number one of this school, Abeokuta North Local Government Primary School, Federal Housing Estate, Olomore. Our mommy, Mrs. Bankole T.O., tí wọ́n lọ lénìí láti lọ fẹ̀yìntì. Wọ́n ti ṣiṣẹ́ takuntakun láàrin wa for good 35 years. So ó tọ́pẹ́.
Ọdún yìí tó parí, kọ́sẹ̀ yìí tó parí, kọjọ́ mi tó lọ tán, agbára mi ò yẹ.
Ọdún yìí tó parí, kọ́sẹ̀ yìí tó parí, kọjọ́ mi tó lọ tán, màá gbáre mi ò ẹ̀.
Láyé mi tí mo wá, lẹ́ẹ̀kan tí mo wá, kọjọ́ mi tó lọ tán, Kúnlé màá gbére ayé ṣe rere o.
Ayé mi tí mo wá, lẹ́ẹ̀kan tí mo wá, kọjọ́ mi tó lọ tán, màá gbélé ayé ṣe rere o.
Ọwọ́ mi rè lókè yóò yọ jorí lọ. Ọba ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ fà mí yọ sókè o. Ọwọ́ mi,
Ọwọ́ mi rè lókè yóò yọ jorí lọ. Ọba ọlọ́wọ́ gbọgbọrọ fà mí yọ sókè o.
Sáyé mi dáraba tí ó ṣe wò. Sọlé mi dáraba tí ó ṣe wò. Sàgbó kékeré mi di rẹpẹtẹ, Ọlọ́run jẹ́ òdì ní ńlá. Ọlọ́run ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ fà mí yọ sókè o. Ọwọ́ mi o,
Ọwọ́ mi rè lókè yóò yọ jorí lọ. Ọba ọlọ́wọ́ gbọgbọrọ fà mí yọ sókè o.
Onílẹ̀kùn akànwọ́, ìbírí orí ni ó gbé mi lọ.
Is inside, is on page 2 of the program, page 2 of the program.
Tòkó bá ń ṣọ́
So we are taking it while standing. Great is thy faithfulness. Great is thy faithfulness. Great is thy faithfulness, O God my Father. There is no shadow of turning with thee. Thou changest not, thy compassion they fail not. As thou hast been, thou forever will be. Great is thy faithfulness. Great is thy faithfulness. Morning by morning, new mercies I see. All I have needed, thy hands have provided. Great is thy faithfulness, Lord, unto me. Verse 2. Summer and winter, springtime and harvest, sun, moon, and stars in their courses above. Join with all Peace that endureth, thy own presence to share and to guide, strength for today and bright hope for tomorrow. Blessings of mine with 10,000. Everybody sing it. Great is thy faithfulness. Great is thy faithfulness. Morning by morning, new mercies I see. All I have needed, thy hand hath provided. Great is thy faithfulness, Lord, unto me. Let somebody shout hallelujah. Now it is time for praise and worship.
Hallelujah. Ẹ ṣé o, Ọlọ́run wa, ẹ ṣé o. Ẹ ṣé o, Ọlọ́run wa, ẹ ṣé o. Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, ìwọ lógo yẹ fún o. Alpha Omega, ìwọ lógo yẹ. Alpha Omega, ìwọ lógo. Ẹ ṣé bàbá, ẹ ṣé o. Ọlọ́run wa, ẹ ṣé o. Ẹ ṣé bàbá, ẹ ṣé o. Ọlọ́run wa, ẹ ṣé o. Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ. Ìwọ lógo yẹ fún o. Alpha Omega, ìwọ lógo yẹ. Alpha Omega, ìwọ lógo. Ẹ ṣé bàbá, ẹ ṣé o. Ọlọ́run wa, ẹ ṣé o. Lórí mọ́mí wa, ẹ ṣé o. Ọlọ́run wa, ẹ ṣé o. Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ. Ẹ̀yin lógo yẹ fún o. Alpha Omega, ìwọ lógo yẹ.
Ẹ kú ìtọ́jú wa, ẹ ṣé àmọ̀rẹ́. Bàbá, ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú wa, àmọ̀rẹ́. Ẹ ṣe bí wọ́n ló fọ̀rọ̀ dálé ayé. Agbára rẹ̀ màmá ló lè ṣohun gbogbo. Ṣé bẹ́yìn lẹ rìn lórí ìjì? Agbára rẹ̀ mà ló lè ṣohun gbogbo. Jésù yìí, Jésù yìí ó, Jésù yìí ó, Jésù yìí ó, Jésù. Ìwọ, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo. Jésù yìí, Jésù yìí. Arúgbó ọjọ́ àgbà, àpáta ayérayé, gbogbo ìdílé Jésè. Ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ ni. Ìwọ ni. Hey, my Jesus, Ebube Dike. Hey, my Jesus. I say, hey, my Jesus. Hey, my Jesus, Ebube, Ebube. Ó yá, sọ pé mo ṣe kábíyèsí o. Arúgbó ọjọ́ o, ọba àwọn ọba o, gbòǹgbò ìdílé Jésè, àtófaratì, àtógbójúlé, àtógbógúnlé, àtófẹ̀yìntì, àtófaratì, àpáta ayérayé o, ọba tí kì í tanni, àpáta ibi ìsádi wa, òdòdó Ṣárónì, ọba àwọn ọba, ọba tó lọ kọrin, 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 kọrin kése o. Ẹ̀rù jẹjẹjẹjẹ létí òkun pupa o. Àtọ́bàtọ́ o. Ògbénú wúńdíá ṣọlá, ògbénú adélébọ̀ ṣògo. Ọba tó lè jí tẹ́nìkan ò lè pa, ọba tó lè pa tẹ́nìkan ò lè jí, ọba tó lẹ̀mí inú gbogbo wa. Ó yá, sọ wípé kábíyèsí o. Mímọ́ mímọ́ ẹ máa ṣe o. Olórí ayé àwa yìn ọ́ o. Àwọn wájú àrò ohun tí ẹ ṣe. Àtúnwẹ̀yìn ò àríṣẹ́ ọwọ́ rẹ̀. Mímọ́ mímọ́ ẹ máa ṣe. Olórí ayé ẹ máa ṣe. Bóyá mímọ́ mímọ́ ẹ máa ṣe. Olórí ayé ẹ máa ṣe. Bóyá wo bí tí wọ́n ti bẹ̀rẹ̀, àwo bí tí ẹ dé o, àwo bí tí wọ́n ti bẹ̀rẹ̀, àwo bí tí ẹ dé, àwí pé gbogbo ògo ló yẹ ọ́ o. Gbogbo ògo ló yẹ ọ́ o. Ah, gbogbo ògo ló yẹ ọ́ o, Jésù. Gbogbo ògo ló yẹ ọ́ o. Ògo ló yẹ ọ́ o. Gbogbo ògo ló yẹ ọ́ o. Bàbá. Gbogbo ògo ló yẹ ọ́ o. Bàbá. Can you just wave your hands and say, "Thank you, Jesus"? Lord, we are grateful. We are thankful, Lord. Blessed be your name forever. In Jesus' mighty name we have worshipped.
Màmá Bánkọ́lé láti day one tán ti gba appointment letter. Every seconds, every minute, every hours, every week, month, years, títí dé 35 years tí màmá yóò fara pa. Wọ́n ṣègbéyàwó nínú rẹ̀, wọ́n lọ sí ipò lóyún nínú rẹ̀, wọ́n lọ sí ipò rọbí nínú rẹ̀, wọ́n tọ́ ọmọ nínú rẹ̀. Gbogbo àwọn oríṣiríṣi àwọn ìlàkọjá, wọ́n làájá, wọ́n bọ̀lẹ̀ láyọ̀ àti àlàáfíà lónìí. Ẹ jẹ́ ká kí hallelujah. You can see my mommy smiling. Daddy too is smiling pé Ọlọ́run ṣeun. Obìnrin yìí tó máa ń jí kúrò lẹ́gbẹ̀ẹ́ mi láàárọ̀ láàárọ̀. No more SUBEB, no more LGA, kò sí yẹn mọ́ ń bẹ̀ lónìí. Mummy, daddy, tí mummy láàárọ̀ ọ̀la tó bá jí láago 5, ẹ bá mi wọ́ wọn padà. Ẹ bá mi sọ fún wọn pé ń bolo yá jẹ trust daddy mi jàre. Tí mummy bá lè sọ pé, ah, daddy gidi, má sì ń rúra lásán.
No more SUBEB is coming, no more LGA is coming. Ah, Mama, I'm very grateful and I'm happy for you. Ara rẹ̀ lẹ máa fi lò lórúkọ Jésù. You are beautiful, mommy. In fact, daddy gan mo mọ̀ pọ́n máa tún yín wò lẹ́nu pé ah, obìnrin ìṣàkóso nílò mi gbó. Wọn lè lẹ́jọ́ máa ń lora yín kò ní. Ẹ bá young ni ẹ tún máa young náà sí ni. Lórúkọ Jésù, àìsàn tí ó máa ń bani láwọ̀ jẹ́, tí ń gé ọjọ́ ayé ẹni kúrú, lórúkọ Jésù, mo ní kò ní sọlẹ̀ sí àgọ́ ara yín. Nígbà tẹ́ ń fẹ̀yìntì ẹ mọ̀ sí rere. Daddy á tún máa enjoy yín jù bẹ́ẹ̀ yẹn lọ sí lórúkọ Jésù. The next thing on our program is Bible reading. Kò sí ohun tá a lè ṣe lẹ́yìn Ọlọ́run àfi ká kàn fi ti Olúwa náà síwájú. So the celebrant will take the Bible reading by herself.
Praise the living Jesus. I want to read from the book of Psalm 145, verses 1 to the end. I will extol you, my God, O King, and I will bless your name forever and ever. Every day I will bless you, and I will praise your name forever and ever. Great is the Lord, and greatly to be praised, and his greatness is unsearchable. One generation shall praise your works to another, and shall declare your mighty acts. I will meditate on the glorious splendor of your majesty and on your wondrous works. Men shall speak of the might of your awesome acts, and I will declare your greatness. They shall utter the memory of your great goodness and shall sing of your righteousness. The Lord is gracious and full of compassion, slow to anger and great in mercy. The Lord is good to all, and his tender mercies are over all his works. All your works shall praise you, O Lord, and your saints shall bless you. They shall speak of the glory of your kingdom and talk of your power, to make known to the sons of men his mighty acts and the glorious majesty of his kingdom. Your kingdom is an everlasting kingdom, and your dominion endures throughout all generations. Verse 14. The Lord upholds all who fall and raises up all who are bowed down. The eyes of all look expectantly to you, and you give them their food in due season. You open your hand and satisfy the desire of every living thing. The Lord is righteous in all his ways, gracious in all his works. Verse 18. The Lord is near to all who call upon him, to all who call upon him in truth. He will fulfill the desire of those who fear him. He also will hear their cry and save them. The Lord preserves all who love him, but all the wicked he will destroy. My mouth shall speak the praise of the Lord, and all flesh shall bless his holy name forever and ever. Amen.
Praise the Lord. Let's clap for our mommy. Hallelujah. The next thing on our program now is introduction and recognition of the dignitaries. A fẹ́ pe àwọn gbogbo wa ní àlejò pàtàkì nínú gbọ̀ngàn yìí lọ́sàn-án yìí. Àwọn díẹ̀ náà la kàn máa pè sí iwájú. Gbogbo àwa tá a wà ní ìkàlẹ̀, gbogbo wa la recognize wa. A fi tọ̀wọ̀tọ̀wọ̀, a fi tòǹdó tòǹdó, a fi tògùntògùn, a fi kí yín kú ìjókòó. A lo oògùn kíní òye kọ́ là ń sọ o. Tí Ogun State ní mo sọ o. Jésù Olúwa wa. The first person I will invite now, àwọn ni bàbá wa, Comrade Ahmed, the option chairman of Abeokuta North Local Government. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, Wọ́n máa bọ̀ wá síwájú. Glory be to the Lord in the highest. Hallelujah. Pastor Bayo Bankole. Glory be to the Lord in the highest. Hallelujah.
Welcome speech for the retirement of Mrs. Olubunmi Tosin Bankole. Good day, distinguished guests, dear colleagues, beloved pupils, and friends. With a heart full of mixed emotions, joy, gratitude, and a touch of sadness because we are going to miss her. I warmly welcome you all to this special gathering as we celebrate the retirement of our beloved head teacher, Mrs. Olubunmi Tosin Bankole, today, Wednesday, 6th of May. Today is not just about marking the end of a career, but about honoring a life of service, sacrifice, and impact. Mrs. Bankole has not just been a boss to us, she has been a mother, she has been a mother, a mentor, a guide, and a steady voice in times of uncertainties. Her door was always open, her words always encouraging, and her heart always ready to support. Many of us here today are better teachers, better individuals, and stronger people because of her influence. She has sown seeds of discipline, excellence, and kindness that will continue to grow long after today. It is hard to imagine this school without her warm presence, her wise counsel, and her gentle strength. While we are happy that she is stepping into a season of rest and fulfillment, we cannot deny that we will deeply miss her. As we gather here, let us celebrate not just her years of service, but the countless lives she has touched, the smiles she has created, and the legacy she leaves behind. Once again, you are all welcome. May today be filled with beautiful memories, heartfelt tributes, and well-deserved honor for a truly remarkable woman. Thank you.
Please, let's celebrate her. Let's celebrate her. All right. We have a program. Ṣùgbọ́n kò sí nínú list tó wà lọ́wọ́ wa. Àwọn ọmọ school wa ọkọ ní just a little poem for our mommy.
Our mommy, Mrs. Bankole Tosin Olubunmi, we celebrate you today for all the love you showed. A boss so calm, so true. It has been a joy working with you. We say, though we will miss you every day, you led us with a gentle hand, always ready to guide and understand. A mentor who helped us grow, teaching more than books could show. With wisdom and true guidance, you were a mother in all you did. Caring for us all, none is left. You listened, helped, and stood so near, giving us strength to carry on. In your warmth we all live. Now, May 6th is here today, a time to enjoy and smile. No more rush, no heavy load, no more call from LGEA, no more call from SUBEB. Just a peaceful walk on a brighter road. We wish you laughter, health, and cheer. The teachers will miss you greatly. The learners are missing you already. We pray for a mother like you. Our prayers for you. Mercy, peace, and love will be yours now and forever. Amen. Thank you.
I'll call the option chairman of Abeokuta North, Comrade Ahmed. Please, let's give him a round of applause.
Praise God. We thank God for giving us this day. Today is the day the Lord has made, and so we are rejoicing it. It is not an easy task to serve the government for 35 years and retire at safe and sound. But it takes the grace of God to do this. A dúpẹ́ ní Ọlọ́run tó fún wa ní oore ọ̀fẹ́ láti wà níbí ní òní yìí. Mo dẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá wa tí wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n wà ní àárín wa ní òní. You are highly welcome, sir. Bákan náà ni màá tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn elders wa ní Onward tí wọ́n ti lọ. Àwọn elders wa yìí ni wọ́n train wa ní Onward. Àwọn náà dìde di ẹni tí wọ́n jáde yẹn. Àwọn ni wọ́n kọ́ wa tá a fi gbọ́n o. So ibi tá a bá ti rí wọn, a máa ń lọ́rọ̀ sometimes. But ìgbà tẹ̀lé ti ní ká sọ̀rọ̀ yìí, àfi kí a sọ̀rọ̀. Then mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá wa. Àwọn ni bàbá olóríire òní. Àwọn ni bàbá wa Bánkọ́lé. Kí á tó lè mọ̀ pé yẹn ní bàbá, ó yẹ kẹ́ ẹ mọ ibi iṣẹ́ tí wọ́n ti ṣe ní ara wa. Ìdí nìyẹn tá a fi ń pe mọ̀mọ́ náà ní mọ̀mọ́ Bánkọ́lé. Àwọn ni wọ́n train wa. Àwọn ni olóríire òní nítorí pé wọ́n ti gba ìyàwó wọn padà lọ́wọ́ ìjọba gẹ́gẹ́ bí àwọn ọmọ ṣe wí. But I want to promise you this, sir. Àwọn bí kùdìẹ̀kudiẹ tó kù nígbà tí mọ̀mọ́ wa wà ní ẹnu iṣẹ́, please and please, wọ́n máa wá ṣe padà fún yín. So wọ́n máa wá di 100% ní ìsìn torí pé wọ́n ti ráyè. Ìgbà tó bá wù yín ní kẹ́ ẹ pè wọ́n. Àwọn ọmọ kan sọ lẹ́ẹ̀kan wípé tá bá dìde ẹ fà wọ́n padà kẹ́ ní ó yá, wọ́n á máa fọwọ́ ra mí láyà, kò sí tí wọ́n fẹ́ ṣe sí i. So a kí yín, ẹ kú oríire sà. Torí pé ẹ ti train àwa náà, àwọn ọmọ tí yín náà wọn ò ní ṣìnà lórúkọ Jésù Kristi. Bákan náà, mo fẹ́ kí àwọn tí ó jẹ́ PTA chairman ilé ìwé yìí, àti gbogbo ilé ìbá ń ṣe yìí, tí kò bá sí ìfọwọ́sowọ́pọ̀ àwọn PTA ni, kò lè ṣeé ṣe. Bọ̀ torí pé àwọn PTA yẹn wọ́n fi rọ mọ̀mọ́ wa lọ́rùn, ìdí nìyẹn tí wọ́n fi ń retire lónìí tí a dẹ̀ ń celebrate wọn. Then the SPMC, a dúpẹ́ ní ọwọ́ ẹ̀yin náà. Bákan náà, I want to salute and greet all head teachers here present. Àwọn head teachers wa tí wọ́n wà níbí, mo kí yín o. Ẹ̀yin ni a yàn wá sóyè tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí o. Àwa náà máa gúnlẹ̀ láyọ̀ o. Lásìkò tiwa náà, àwọn ayé á péjọ, wọ́n á celebrate àwa náà. Bákan náà, I want to appreciate the all teachers in the school. Wọ́n ti náwó, wọ́n ti nára, wọ́n ti raṣọ, wọ́n ti rẹ̀bùn fún mọ̀mọ́ wa. Wọ́n ṣe dáadáa, wọ́n celebrate mọ̀mọ́ wa lónìí, wọ́n á celebrate ẹ̀yin náà lágbára Ọlọ́run o. Àwọn èèyàn máa dáwó fẹ́yìn náà tí wọ́n máa ra ẹ̀bùn fún yín. Ẹ ní sáré kú, ẹ̀yin náà máa dúró gba ẹ̀tọ́ yín. Bákan náà, mo wá fẹ́ padà sọ́dọ̀ mọ̀mọ́ wa. Mo kọ́ àwọn ẹ̀kọ́ kan lára mọ̀mọ́ wa ní òní, mi ní gbà yín lásìkò pípọ̀ o. Ẹ̀kọ́ tí mo rí kọ́ ni pé màmá ò ti torí pé bàbá jẹ́ ọ̀gá wa àti bàbá wa níbì kan. Nígbà tí a wá pàdé ní option, wọ́n take wa for granted pé jẹ́ wọ́n ṣe bó ṣe wù mí. Òkùnkùn sí tábẹ́ẹ̀dì á ṣe orí ẹ̀ fọ́ láì. Màmá ò ṣe bẹ́ẹ̀. You wouldn't believe it wípé gbogbo ẹ̀tọ́ tá a bá ní kí wọ́n ṣe, màmá will be the first person to do it. She paid all her dues. Kò sí nǹkan náà tá a bá bù. Ó wá máa ń yà mí lẹ́nu wípé, ah, ká ní ẹlòmíì ni ó máa wò pé ṣe bí ọkọ mi ló train wọn, tí n bá dáa tó fẹ́ mú mi ni. Màmá ò ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ah, màmá have been a supportive member of Option. Wọ́n sí ní abala àwọn tó ń da ẹgbẹ́ rú, wọ́n sí ní abala àwọn ọlọ̀tẹ̀, wọ́n sí ní abala àwọn tó ń fa ẹgbẹ́ sẹ́yìn. Màmá quiet. In fact, mo kàn máa ń wò wọ́n ni, wọ́n á wà nínú ẹ̀mí tí wọ́n á rẹ́rìn, wọ́n á dẹ̀ tó jáde, wọ́n á ra máa. Ìgbà míì mo máa ń lé wọn mú ni tí wọ́n bá ti ń lọ nu mọ́tò. You understand? Ah, mama have done well. Ẹ̀kọ́ dẹ̀ lélẹ́yìí jẹ́ fún àwa náà tí à ń bọ̀ ní ẹ̀yìn, nítorí wípé wọn tẹ́jú ẹgbẹ́ mọ́lẹ̀. Ah, kì í ṣe gbogbo ẹ̀ tíṣà náà ló lè pè wá. Àwọn tí ò bá ṣe dáadáa, wọn lè pè wá. Tí wọ́n bá pè wá, we feel reluctant to attend torí pé wọ́n ṣe dáadáa. But tí màmá ò rí bẹ́ẹ̀, Inú mi dùn láti wà níbí lónìí torí pé bàbá tó tún wá train wa, òun ni wọ́n jẹ́ ọkọ wọn. Mama, I pray for you. Ẹ ti gúnlẹ̀ láyọ̀, ẹ ní gúnlẹ̀ lé ikú lọ́wọ́ o, ẹ ní gúnlẹ̀ lé àrùn lọ́wọ́ o, a ní dáwó ìbànújẹ́ fún yín o, ẹ ní ní stroke o, ẹ ní ní ulcer o, a ní gbé dìgbàdìgbà o. Náà ẹ ti ṣiṣẹ́ ọmọ, ẹ̀yin lẹ máa kó jẹ o tí ó bá ti dọbẹ̀. Wọn ní wá yín tì lásìkò gbàtẹ́ bá máa jẹ ọmọ. Ẹ jẹ ọmọ dé Amẹ́ríkà, ẹ jẹ ọmọ dé London, ẹ jẹ ọmọ káàkiri àgbáyé, ẹ jẹ pẹ́pẹ́pẹ́pẹ́. Ọ̀rọ̀ CPS yìí, Ọlọ́run máa bá wa parẹ́ o. Gbogbo ẹ̀tọ́ wa pátá òun lọ́lọ́run máa gbà fún wa o. Náà a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ wá bá wa yọ̀. Orí wa ni ó kún tí ẹ̀ ń bá wa ṣe kí ni o, tí ẹ̀ ń bá wa fa. A dẹ̀ gbà ládùúrà pé irú ayọ̀ báyìí kò ní tán nínú ilé wa. Ẹ pé mọ̀mọ́ wa jókòó, ẹ wá ń celebrate wọn. God will celebrate you all. Ẹ délé láyọ̀ o. Thanks and God bless.
Thank you, sir. God bless you, sir. Now, the next person tí wọ́n fẹ́ fún wa ní goodwill message, wọ́n jẹ́ PTA chairman. Àwọn náà ni wọ́n wà ní chairman, wọ́n jẹ́ chairman SBMC for the school, Alhaji Mulero. He is very active. Tẹ́ bá rí wọn bẹ́ẹ̀ máa pẹ́, ah, àgbà ṣe kí ni? Ẹ bá mi fún wọn látẹ̀wọ́.
Good afternoon, everybody. Good afternoon, sirs. Good afternoon, the celebrant of today and the great pillar behind her. I greet you, sir. Permit me to deliver this few address on behalf of today's occasion. I want to thank Almighty God for the honor bestowed on me to stand before you this afternoon to deliver these few lines of address at today's occasion of retirement from Ogun State Teaching Service after 35 years of meritorious service by a diligent staff, Mrs. Oluwabunmi Bankole, retiring head teacher of our noble school, Abeokuta North Local Government Nursery and Primary School. A journey that starts well with God's guidance always ends well. We appreciate God Almighty who has been in control since the beginning of your life and career till date. We praise Him, we adore Him, with further prayers to continue guiding and blessing all your future endeavors. It is of no gainsaying, neither a false statement. The Bible says all iniquities before God are sins. Throughout Mrs. Bankole's few years of service in Abeokuta North Local Government School, she was found to be a round peg in a round hole. Relative to her profession and service to humanity, she was found to be a good mother, a good leader, a good sister to emulate and be proud of, and a dignified role model in teaching service. Her relationship with the members of staff was very cordial, while with that of parents and pupils were fantastic. We will all miss you and that affection. We pray for the rest of your existence on earth. You will not live in shame, neither with nor in sickness. The adage says, behind a successful woman, there is always a strong man. Vis-a-vis. Permit me to also appreciate the pillar behind the celebrant of today, our beloved father, Mr. P.A. Elder P.A. Bankole.
You are also wonderful and highly recognized, sir. We appreciate your tolerance, your patience, your encouragement, and assistance rendered to our Oga, which is making her to land safely today. God Almighty will continue to intervene at every point of your need, sir. Now that is full stop from the State Teaching Service, Mrs. Bankole, let your relationship with God be more cordial than ever before. Exercise your body daily. Eat fresh foods and rest. Do not engage yourself in any business, any form of business that will not give you rest of mind. Our prayer is that you will reap the fruits of your labor in good health. Whether pension is alive or dead, you will be alive. You will be alive. You will be alive to testify to the wonderful work of God. Your good Lord is a God of miracles and wonders. He will not forget. He will not forget you, neither will he forsake you till your last day on earth. Mrs. Bankole, Auntie Tosin, based on the attributes of your performances and relationship while you were with us, we find you worthy of being honored with a small award to enable you remember us always. On behalf of the PTA, members of staff, and entire pupils of ANLG Primary School, Olomore, Abeokuta, and with gratitude to God Almighty.
Ó ga jù tìyàn lọ. Orúkọ rẹ̀ ga, ó ga jù tìyàn lọ. Ọlá rẹ̀ ga, ó ga jù tìyàn lọ. Orúkọ rẹ̀ ga, ó ga jù tìyàn lọ. Ẹ̀ǹlẹ́ o, àràbà ríbitì tó ní gbogbo ọlá. Kó má sí o,
kò má sí o, kò má sọ́ba bí rẹ̀. Kò má sí o, kò má sọ́ba bí rẹ̀. Oníyanu Ọlọ́run kìkì ògo. Àfìgbà tó kó mi yọ nínú ewu ayé gbogbo. Agbára rẹ̀ ga, ó ga jù tèèyàn lọ.
Ìwọ ló kó mi yọ nínú ewu ayé gbogbo. Ìwọ ló kó mi yọ nínú ogun èṣù gbogbo. Ìgbà tọ́tá gbógun dé mo bẹ̀rẹ̀ mo yẹ, ogun kọjá. Ìgbà tọ́tá gbógun dé mo bẹ̀rẹ̀ mo yẹ, ogun ti bómi lọ. Ijó tí ń bàjó nílé olórìṣà o, mo dúpẹ́ ogun ti ṣẹ́, mo yà máa jó fọ́lọ́run.
Ijó tí ń bàjó nílé olórìṣà o, mo dúpẹ́ ogun ti ṣẹ́, mo yà máa jó fọ́lọ́run.
Praise ye the Lord. A dúpẹ́ fún ọjọ́ yìí. Ìyá Bàbá, congratulations. Just a very short exhortation for her and for us. Mo dẹ̀ gbọ́ pé gbà t'Alhaji Múlẹ́rọ̀ ń sọ̀rọ̀ tó ń round up, wọ́n encourage wọn pé kí wọ́n túbọ̀ di Ọlọ́run mú, which is very, very critical in the journeys of every man. And any man and anyone that is currently operating outside of his name and outside of his covering, that person is only risking his life. Praise the Lord. You know, for some of us that, as I said that, I was just remembering when one raises chicken, and you just feel like, wo, mo tiẹ̀ fẹ́ pa adìẹ jẹ. Ìgbà míì, èèyàn ń pín wo ìdí èèyàn máa mú. At times,
Maybe it is the one that rushes out. Ẹ ìwọ tí ẹ ti múṣẹ́ yá, ẹ mo fẹ́ mú ẹ tún bẹ́ bọ́ta. It is that one that one will just greet. No, many times when we operate outside God, that is actually the kind of leverage that we give to the devil. He pounces. He lays hold. He takes whoever he wants to take at any time, because the person is actually operating outside the covering and the fortress that God has put him or her, or God wants for him or her. And then in the wisdom of the writer of Proverbs, say the name of the Lord is a strong tower. Say the righteous run into it. Run. Kí ni ìdí tó fi sáré? Nítorí pé nǹkan tó ń lé pọ̀. Nǹkan tó dẹ̀ ń lé wa nínú ayé yìí pọ̀, ó pọ̀ gan. So it is not the righteous walk into it. It is not that the righteous strolls into it. Because of the dangers that we face daily, there is a need for us to run into the Lord, to run into His cover, to run into His protection, because that is where we're going to find peace. I would like to read this from a translation, Message translation. Message translation, I looked at it and it was so, so, so wonderful. It says, God's name is a place of protection. God's name is a place of protection. Say, good people can run there and be safe. God's name is actually a place of protection. It's the safety that God makes available for us. Is the insurance that God has for us, for our protection. Say, good people can run. This one is still talking about run. No scripture, no translation will talk about walk into it. Good people run into it and they are safe. Say, verse 11, say the rich think their wealth protects them. They imagine themselves safe, safe behind their wealth. Many times, ọ̀pọ̀lọpọ̀ nǹkan la máa fi ṣe ìgbẹ́kẹ̀lé. Ẹlòmíà lówó. But some of us now, with some of the challenges we have, if an alert of 10 million drops into our account now, ká dẹ̀ rí alert 10 million yẹn, ẹni tó fẹ́ lọ, bóyá from here, ó fẹ́ lọ sí church yìí sí pé ẹ jẹ́ kí n tiẹ̀ lọ pray, kí n gbé ṣòro mi lọ b'Ọlọ́run, ẹni yẹn á kọ́kọ́ change. Kí ló máa ṣẹlẹ̀? Á change ẹ̀. Right from ibi tá a ti wà yìí sí, ó lè bẹ̀rẹ̀ máa sí transfer, kó máa, ìmí à máa ṣe shopping gan right from ibi tó a jókòó sí. Bóyá Jumia ni, bóyá kíní ni, orí, bóyá Jiji, so many things. Why? Because we feel that there is a redemption in money. Say the rich think that wealth protects them. Ẹlòmíì kò dẹ̀ ń ṣòwò ní, ẹlòmíì agbára bóyá pò. They think that their position of their wealth actually gives them a leverage against the challenges of life, against challenges at work, against challenges at home. They think, but God just watches and observe. Ibo lẹ́ni yìí ló máa sáré dé? Ibo ni owó yẹn máa gbà làdé? Let me just see how foolish a man is. Praise the Lord. There's a story of a man in the Bible. The scriptures, Jesus was telling that parable. He said his farm brought so much, so much yield. He now said, "No, no, no, I'm not going to work again. I'm going to pull down this my store and I'm going to build a bigger one, and I will put into this store these things, this my harvest. Then I will relax and say, 'Ah, my soul, you have labored all your years.
Sit down and enjoy yourself. And God came and said, "You are a foolish man. Today, your soul, I'm going to take it." Káwa máa wo ẹni tó máa jẹ gbogbo ọrọ̀ tó ní okó jọ. Praise the Lord. So when we look at this our sister, and we look at the 35 years she has put in, we can only acknowledge that for her and even for her family, their trust in God has actually been the one that has entrusted her into the safety of the Almighty God. And the appeal God is making even now is for us, every one of us, to consider our ways. Are we operating outside His name? Do we even know His name? Are we running and keeping ourselves inside the covering of His grace? Praise the Lord. The name of the Lord is the only sure assurance. Assurance and sure is like a double tautology, abi? It's actually the only sure assurance that God makes available for every man. As we be praying even for our mommy, that she will keep being in the name and in the safety of the Lord. In Jesus' mighty name, we have prayed. Father, I just thank you for today. Thank you for your word that has come. Lord, your word has been released. Lord, I ask you, Lord, that your spirit will make it even to bring fruit in every heart, in the mighty name of Jesus.
Let's give Jesus a round of applause. God bless you, sir. More anointing in Jesus' name. Indeed, our head teacher, indeed, she's a mother. She's a mother. I could recall there was a time I was passing through some challenges. So she would come, "Teacher, praise the Lord." So, you know, a lot of things, because I was really, really down. So, so down. Àwọn tó bá rí mi gbẹ̀ngàn kan pa, kí ló ṣẹlẹ̀? Ó ṣe wá tínrín báyìí. Ọmọ kan tí mo bá kò, but she knows it all. She will call me. So most of the things tó máa ń sọ fún mi there, I try láti mú nínú ẹ̀ pé jẹ̀fẹ́lẹ́ owó di. So a lot of things àwọn nǹkan mi tó máa ń bá mi sọ ló ń keep me moving on, moving on. And I thank God. I pray the Lord will continue to be with you, ma. Yeah, àwọn ọmọ wa wọ́n ní rárá o, grandma àwọn ló lọ lẹ́yìn, àwọn ò tí ì ṣetán, àwọn sì ní nǹkan mélòó kan láti ṣe kí ni láti ṣe. Mo fẹ́ pe àwọn, please o, I'm going to alter the program because the next program is supposed to be profile of the celebrant. So a fẹ́ fò díẹ̀, a sì máa padà síbẹ̀. Mo máa pe àwọn ọmọ tó fẹ́ jó ijó ìbílẹ̀, cultural dance.
Járe mọ́, kò ní járe mọ́ òwe, kò ní járe mọ́ o lágbára Ọlọ́run. Ìfẹ̀yìntì yín o kò ní járe mọ́.
Ẹ bá dé tòkò, ẹ bá dé tòkò, ẹ délé owó. Ayọ̀ kò yọ ẹ̀sìn, kò jọra wọn. Hey, hallelujah. Mi ní kó wọ̀ bẹ̀. Iṣẹ́ kẹ́ ibi èdè nú. Now, I'm calling on Primary 4 to come forward for their presentation.
How are you all? Fine, thank you. And how was your night? It was fine, ma. As all people know that I'm still your HM in this school, isn't it? Yes, ma. Everybody, listen attentively to what I want to tell you now and stand right.
Action woman ni.
Number one, I want to tell you that anytime there is raining, anytime there is raining, even though if you are coming to school or you are going home back, don't put your leg inside raining water or gutter. It can be dangerous for you. And find one place to hide yourself. Have you heard? Yes, ma'am. Number two, as you get home today, tell your parents that your head teacher tell you that there is no more fence money, print out money, and lesson money. Have you heard? Yes, ma'am. God will bless you. Amen. Mi ò ní wá yín tì. Ẹ ṣoríire. Ẹ mọ̀wé yín. Ẹ ní kú fún àwọn ìyá yín. Ní orúkọ Jésù. Please.
On behalf of all primary four pupils, we are presenting this gift to you, our mommy, in the name of the Father, and of the Son, and the Holy Spirit.
Let's clap for our learners. Profile of the celebrant.
For as many of us here, I know we know our mommy very well. But for those that don't know them from the beginning of their life, it is now for you to pay attention. The celebrant's profile. Mrs. Tosin, Mrs. Bankole Tosin Olubunmi was born about 6 decades ago to the family of Pa Peter Oluwole and Mama Alice Oluwole of blessed memory. May their gentle soul continue to rest in perfect peace. Mrs. Bankole Tosin Olubunmi attended the following institutions. Firstly, University of Ado-Ekiti, B.Ed 2008. Secondly, Federal College of Education, Osiele, with her NCE 1991. She went to Abeokuta Girls Grammar School, 1984. She also went to AUD Primary School, Ikatedo, Abeokuta, 1978. Akẹ́pẹ́ o. Her teaching career started at Abeokuta Primary School, Sangote, in 1991. Can you imagine that? She had the opportunity to teach. Hey, she taught, who said that? Ẹ ti jíwèé wò. She had the opportunity to teach eight primary schools within Abeokuta North Local Government Education Authority. She is retiring as the head teacher of Abeokuta North Local Government Primary School, Federal Housing Estate, Olomore, Abeokuta. One in town ni o. And lastly, she is married to Elder P.A. Bankole.
And the union is blessed with glorious children. To God alone be the glory.
Let somebody shout hallelujah. Ah, ìrìn àjò yẹn náà lọ fà, ó lọ fà, ó lọ fà, ó lọ fà. But at the end of the day, we give God all the glory. Before we go into the next program, a fẹ́ pè lára ọ̀gá iléèwé yìí, àwọn làwọn bá ní bíbá ní 2017 nígbà táwa dé. Very hardworking, very diligent. In fact, action pọ̀. Ìjọba, how many percentage làwọn ọmọ tó lè kàwé kíláàsì yìí? Now I call on Comrade Naza. Ẹ bá mi pàtẹ́wọ́ fún. Please, Bàbá o, bàbá o, bàbá o. Please come to the front, sir. Àbí kẹ́ ẹ wá síwájú o. Bàbá o, bàbá Olúwa dábàá sí. Bàbá o, bàbá o. Olúwa lọ́lọ́run ó ṣe ṣe ó ṣe lọ́lọ́run àwa, Ọlọ́run dáadáa, lọ́lọ́run àwa, ó ṣe wá dáadáa, ó wà dáadáa sí wa, Ọlọ́run dáadáa, Ọlọ́run ẹ̀yin ń bọ̀. Ọlọ́run àwa, ó ṣe wá dáadáa, ó wà dáadáa sí wa, Ọlọ́run dáadáa, Ọlọ́run wa. That's one of his favorite songs. Yes, one of his favorite songs. Now to the next program is mimicking. Mimic, I think I'm correct. Mimicking. Bó ṣe wà mọ́tò bọ̀ nìyẹn o. Bọ́ mọ́tò, bọ́ yẹn try.
Ìyá ọmọ ẹ̀ bó sẹ́yìn kó má kó má.
Wọ́n fẹ́ bọ́lẹ̀ ní mọ́tò.
Wọ́n tiẹ̀ máa kọ́kọ́ wọ bàtà wọn ni. Wọ́n máa kọ́kọ́ wọ bàtà.
Ẹgbẹ́ Láfẹ́nwá. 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 Láfẹ́nwá dà. Ó yá, lọ bá mi gbé báàgì mi wá. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ẹ kú iṣẹ́ àná o. Gbogbo ilé yín ńkọ́? Ògúntọ́lá. Máa. Gbogbo ọgbà bó ṣe dọ̀tí, ṣé ẹ̀ ní káwọn ọmọ yìí pick mi?
Wọ́n ti pick ẹ̀, wọ́n pick ẹ̀.
Kí ló dé? Lọ pé ìyá Kúyẹ̀. Èyí kú lọ̀gá tán bá dé. Tán bá dé hùn. Kí ló dé ẹ ní káwọn ọmọ yìí kan ṣàlẹ́? Ó yá, ẹ lọ sọ fún wọn, ẹ lọ sọ fún wọn. Ògúntọ́lá. Lọ pé ogún gbélé wá, wọ́n lọlé látàná, wọ́n lọ láti ìjẹta. Ẹ lọlé láti ìjẹta. Lọ pé Ṣọ́mọ̀rìn náà kò lọlé, kò lọlé láti ìjẹta. Ẹ pè wọ́n wá, kán wá sign. Kán wá sign o. Kán wá sign torí tálejò bá dé ńsìn. Kán wá sign, kán lọlé o. Ok. Ṣọ́n ti láago assembly? Briefing. Lámídì! Ah, Ọlọ́run ló mọ ìyá. Nígbà táwa sì ń nọ́ọ̀sì baby lẹ́nu iṣẹ́ yìí, àwọn ò máa ń pẹ́ bẹ́ẹ̀, àwọn ọmọ bẹ́ẹ̀ ṣe ń ṣe tiyín. Ẹlẹ́rẹ̀gbẹ̀. Good morning, everybody. Happy new day. Ọlọ́run á bá wa ṣiṣẹ́ lọ́sẹ̀ yìí o. Let us be up and doing. Let us do our work as is expected of us. I don't need to run after anybody. You know what you're supposed to do. Gbogbo wa la mọ̀ nǹkan tó yẹ ká ṣe o. Ẹ̀hẹ̀, ọ̀gá ni gbogbo yín o. Tán bá dé, Ìyàkúyẹ̀, your lesson notes. Ògúntọ́lá, Babalọ́lá, Ìjìọlá, ẹ̀yin kú lọ̀gá, èmi ọ̀ mo lọ tán. Díẹ̀ ló kù. Ọlọ́run á bá wa ṣiṣẹ́ o. Ẹ tọ́jú ara yín o. Ẹ tọ́jú ara yín o. Health is wealth o. Ẹ tọ́jú ara yín o. Mo ń sọ fún yín o. Ẹ jẹun, ẹ ra oògùn, ẹ lọ kẹ́ fún check up, kán yẹ̀ yín wò. So Ọlọ́run á bá wa ṣiṣẹ́ o. Let us go back to our classes. Lesson note yín. Your lesson note. There is no instructional Ìyá Kúyẹ̀, màá bá yín jà o. Mo ẹ jẹ́ kí n kọ́kọ́ wo lesson note wọn yìí. Bí instructional material tó bá wà ńbẹ̀. Ah, ṣọ́mọ rìn. Mo ti ẹ̀ mọ̀ pé mo ti mọ̀ ẹ́ tipẹ́tipẹ́ tó ní class control. Iṣẹ́ àwọn ọmọ máa jókòó sórí tébù rẹ̀ tí wọ́n máa ṣe báyìí. Wọ́n máa ṣe báyìí, wọ́n á máa wọ̀lọ̀ sí ẹ lára. Ó ti bà àwọn ọmọ rẹ̀ jẹ́. Mo ti mọ̀ ẹ́ tí kò ní class control náà ló tún bá débì. Ògùntọ́lá. Attendance ẹ ti gbà. Ẹ ti ṣe gbogbo ohun tó yẹ. Lọ pé Lamid fún mi. Lamid.
Ma, mo ti ń bọ̀ mà.
Closing, tá a bá ti ń lọ ilé wa bá mi rẹ̀ kọ́. Ó máa bá mi ra ta. Tá a bá ti dé láfẹ́ wá, kó rán mi létí àwọn àràtà máa rẹ̀ já. Torí máa sọ oúnjẹ lẹ̀ fún dádì kí n kò lè láàárọ̀ lọ. Kó má gbàgbé. Kó sọ fún Ògùntọ́lá pá máa pẹ́ja ní ilé ẹja, a máa rẹ̀ já ń bẹ̀. So má gbàgbé máa lọ. Ìyá Kúyẹ̀, ẹ sọ pé ẹ fẹ́ sí mi lẹ́ẹ̀kan. Kí ló ṣẹlẹ̀? Ah, ẹ má kúnlẹ̀, ẹ má kúnlẹ̀. Ẹ dìde, ẹ má worry. Kí ló dé?
Ọ̀rọ̀ tí mo bá yín sọ ní last week lórí ọ̀rọ̀ ọmọ mi tó wà lóṣù, mo fẹ́ san 180,000 naira owó school fees ẹ̀, ó wá kù 20,000. Ìyá mi, ẹ gbà mí, kí lè lè ṣe sí fún mi?
Ẹ má kúnlẹ̀ mọ́. Ṣé yẹn ni?
Ìyẹn ni mo bá wà.
Gbogbo ẹ̀ lọ́lọ́run máa bá wa ṣe. A ní Ọlọ́run kò sí, ẹ fọkàn balẹ̀, gbogbo ẹ̀ ló máa di ṣíṣe. Níṣe kẹ́ ẹ padà wá lọ́sàn-án, kẹ́ wá rí mi. Ọlọ́run á bá wa ṣe. Mrs. Babalọlá, ẹ bá mi pé Mrs. Babalọlá. Ah, ó jí sẹ̀rà. Ìyá Babalọlá, tó ti gbá àwọn ọmọ yẹn wọlé.
Wọn ti wọlé tán mà.
Kí ló dé?
Àwọn kidnappers náà ti kó wọn lọ. In fact, mo ti wá àwọn ọmọ yẹn títí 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 tí mi ò rí, mi ò mọ nǹkan tá a lè ṣe sí i. Bí a máa láti san ransom ni mà.
Ibi ẹ̀ bá kó wọn gbà ṣe kẹ kú lọ wá wọn o, bóyá ẹ̀ṣẹ̀ máa bímọ sí kò yé mi o. Ẹ lọ bímọ sí o, èmi kò mọ ọ̀rọ̀ ojú sára yìí o. Ọlọ́run ṣe mọ̀ kú ti ń lọ. Ẹ̀yin ló kù lẹ́nu ẹ̀. Mo ti ń lọ. Mrs. Jiola, ẹ bá ẹ̀rọ bá mi pè Jiola wá. Òun àti èsòdì ẹ̀ wọ́n máa jókòó sínú kíláàsì wọn níbẹ̀. Bá a fi fóònù mi pè. Bá a fi pè.
Ọ̀gá ìpè Jọlá lórí fóònù kò ní dára pé ní.
Mrs. Ẹ bá mi bí nìsín, ẹ máa sáré bọ̀. Mo mọ̀ pé ẹ̀yin àti èsòdì yín, ibi tẹ́ wà yín, ilé orí òkè tẹ́ wà yín, máa mú yín wá tòsí. Mrs. Jọlá yẹ máa sáré bọ̀. Mrs. Jọlá, ṣáwọn ọmọ yẹn ń cooperate?
Uncooperative, uncooperative.
Ẹ mọ̀gbọ́n yẹn máa fi mú wọn pé píríntà ń bọ̀, bẹ́ẹ̀ ṣe mú wọn. Píríntà tí ń dé lánàá ń bọ̀, ẹlẹ́mọ bẹ́ẹ̀ ṣe mú wọn. Ọlọ́run á máa fún yín ṣe o. Okay.
Lamid.
Ah. Where is Ọ̀rẹ́kọ̀yà? Lámìdí ni PA ni, ó máa rẹ̀ kọ́ lẹ́nu. Ara tèmi kí ó wé sọ̀rọ̀, ara tèmi. So, that's Mrs. Bankole for us. Mrs. Bankole, wọ́n jẹ́ ẹni tó yẹ kí èèyàn ká emulate. The staff and the learners of ANG will really miss her. A máa miss wọn. Torí gbogbo wọn ní ká ẹ ṣáà gbà àdúrà, ẹ ṣáà máa gbàdúrà. Bí mo yẹ sọ lẹ́ẹ̀kan, ah, mo fẹ́ pa wọ́n láti last year, mo fẹ́ pa wọ́n sílé ìwé yìí. Àfi pé àwọn ló dá mi lọ́rùn ni, wọn ò bínú. So anybody tá a bá ti lọ bá wọn, mọ́mì, kinní kan délé ìyá ni. Ṣé yẹn ni Ọlọ́run ló máa ṣe é? Ọlọ́run ló yẹ ṣáà máa gbàdúrà.
Ẹlẹ́rẹ̀gbẹ́ má gbàdúrà ẹ̀, àdúrà rẹ kí ojú ìtawà yìí náà kò ì rí, kí lójú wa kò ì rí, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lénìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lénìí pé àwa náà rè é. So gbogbo ìtẹ́yìn náà rí i, kẹ́yìn náà lè fi dá lágbára ni. Ẹ dẹ̀ dá lágbára, kò sí ohun tó máa ṣe yín, kò sí ohun máa ṣe yín. Bí ìyá ìjọlá wáyé sọ lẹ́ẹ̀kan, ìyá Kúyẹ̀, gbogbo wa tá a bá ti rí i pé kínní, a lọ bá wọn ni. Màmá á rúnra o, màmá máa ṣe kí ni? She will change body. Bí ó gbogbo agbára wọn, tẹ bá sunkún lọ bá wọn, ẹ máa rẹ́rìn padà. So mọ́mì, ẹ máa jèrè iṣẹ́ ọwọ́ yín bí mo ṣe fẹ́ lórúkọ Jésù. Kò dàbí kẹ́ máa yìí tí lọ, ṣùgbọ́n àkókò ti tó tẹ́ ń lọ. Àfi Ọlọ́run fi ayọ̀ rẹ̀ ó padà dé. Ọlọ́run tó jọba ní lánàá máa rí ìgbà lórí. Àwọn kékeré ẹni sáré mọ́ látún máa rí ìgbà lórí.
Ọlọ́run mi dára.
Ọlọ́run mi dára o.
Ẹ kígbe Ọlọ́run mi dára.
Ọlọ́run mi dára o.
Kò má sí o.
Kò má sí o, kò má sọ́ba bí rẹ̀. Kò má sí o, kò má sọ́ba bí rẹ̀.
Praise the Lord. We thank the Almighty God for the life of Mrs. Bankole T.O. Ọjọ́ tán gba lẹ́tà tán lọ report. Wọ́n kọ́kọ́ buwọ́ lùwé pé mo ti wá. And as she's going now, wọ́n máa bend down báyìí. Màmá, máa pèsè fún yín ni. Tó bá dẹ̀ wọ́n ṣèrè kẹ́ máa fún mi lówó ọbẹ̀. Bẹ́ẹ̀ bá fún mi lówó ọbẹ̀ lẹ́ni máa gbàjọ́ mi. Ó yá, ẹ gbọ́wọ́ sókè, mummy. Your hands up. I will call the name of Jesus. I will spell it because òun lẹ fi ṣe ìbẹ̀rẹ̀ yín. Òun náà dẹ̀ ni ó ṣọ́ yín títí tẹ̀ fi parí lónìí. JESUS. Jesus. So let us clap for mommy as she bend down now.
Kò má sí o, kò má sọ́ba bí rẹ̀. Oníyanu Ọlọ́run kìkì ògo. Àfìgbà tó kó mi yọ nínú ewu ayé gbogbo. Agbára rẹ̀ ga, ó ga jù tèèyàn lọ.
Kò má sí o.
Kò má sí o, kò má sọ́ba bí rẹ̀. Kò má sí o, kò má sọ́ba bí rẹ̀. Oníyanu Ọlọ́run kìkì ògo. Àfìgbà tó kó mi yọ nínú ewu ayé gbogbo. Agbára rẹ̀ ga, ó ga jù tèèyàn lọ.
Ẹ láláìsọ Ọlọ́run kọ́.
Kò bá ti sórí adé.
Láláìsọ Ọlọ́run ọba.
Kò bá ti sórí adé.
Àgbàrá òjò lòun ò lé.
Onílé ni ò ní jẹ́ o.
Gbogbo ń tọ́lọ́run mi ṣe fún mi.
Ìwọ náà ló yẹ o.
Ọ̀tá òfin ààrẹ mi ká sọ.
Orí mi máa ló yọ mí o.
Táwa lórí mi.
Ẹlẹ́dàá mi ni.
Kí wá lẹ́lẹ́dàá ẹni.
Ṣé bóun lọ́lọ́run àwa?
Ẹ kígbe Ọlọ́run mi dá.
Ọlọ́run mi dára o.
Ẹ kígbe Ọlọ́run mi dá.
Ọlọ́run mi dára o.
Jókòó, ẹ lọ jókòó, daddy. Mo ti gba àyè lọ́wọ́ àwọn oní nǹkan. Yes, praise the Lord. Ó tutù kẹ, Mr. Akintunde, ẹ gbọ́dọ̀ lọ o. Praise the Lord. Ẹ wọ́n ní ká jó ká yọ̀. Mo rántí ìgbà kan ńgbà tí ìjọba ní ká lọ gba original certificate for promotion. Some went, they left home, wọn ò lè padà. Mo mọ̀ pé máa kan Pastor Mrs. Bankole náà. Wọ́n lọ láyọ̀, wọ́n dé láyọ̀. Ìrìn àjò 35 years, ó easy o, àánú ni. So she deserves to be celebrated. We can't just come here and go like that. Mama, ẹ máa bọ̀. Ẹ dìde. Ẹ dìde. All the teachers from this school. No, not teachers. The head teachers. All serving head teachers. All serving head teachers. All serving head teachers. Serving head teachers. Serving head teachers. Serving head teachers from another local government can join. Teachers are teachers. Serving head teachers. Màmá, ẹ dúró sáàrin rẹ̀. Gbogbo ijó synchro tẹ̀yìn àti bàbá ń jó látàárọ̀ kò bá mi lára. Ẹgbẹ́sẹ̀, ẹgbẹ́sẹ̀, ẹgbẹ́sẹ̀. Yes. Inú wa dùn àbí inú wa ò dùn? Màmá máa dúró bẹ́ẹ̀ yẹn ni o. Ibi tí wọ́n lè mì sí, wọ́n lè mì sọ́tún, wọ́n lè mì sósì. Ó yá o, who is in the garden?
A little fine girl.
Lórí ìdúró, lórí ìdúró, tí màá ṣe máa ń ṣe nìyẹn. Àwọn máa round báyìí ní. Àbí ká celebrate màmá. Ah, a glorious exit from service. Who is in the garden? Thank you, thank you, ma. Ẹ má fún wọn o, ẹ má fún wọn o. Who is in the garden? Ah, can I come and see her? Follow me. Who is in the garden? Ẹ ṣé jàre, divisional leader. Ẹ ṣé, thank you, thank you, thank you. Ẹ ṣé, who is in the garden? Can I go? Can I go? Bàbá ṣe lọ jókòó ni. Ah, orí ilé ẹ̀ ní máa jẹ́ oúnjẹ microwave mọ́. Ah, who is in the garden?
Falala. Àjọlá Olúwa falala. Divisional leader, ẹ ṣé sà, ẹ ṣé sà. Falala, falala. Falala, falala. Àjọlá Olúwa falala. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn táwọn abẹ́, ẹ jẹ́ ká dúró síwájú wọn báyìí. Ẹ jẹ́ ká dúró sí wọn báyìí. Ọ̀gá mi Nazar, ẹ má bínú, ẹ máa bọ̀. All the retirees, the retired option members, please come over. We want to hand over her to the retirees. Wọ́n ṣoríire pọ́n gúnlẹ̀ láyọ̀. Inú wá dùn àbí inú wa ò dùn? Ó yẹ ká gbà wọ́n àbí kò yẹ ká gbà wọ́n? Ẹ ò rẹ́ bí ìwà bí, ẹ ò rẹ́ bí ìwà bí. Àwọn kan ń ṣe bí wọn játijàti, ẹ ò rẹ́ bí. Àbí síbẹ̀ sí yín rí, ẹ ò rẹ́ bí ìwà bí. Ẹni tí àwọn sábìsì ẹ máa bọ̀ bí. Ẹ ò rẹ́ bí ìwà bí. Àwọn kan ń ṣe bí wọn játijàti, ẹ ò rẹ́ bí ìwà bí. Ah, màmá, màmá ti rúfin, ẹ ti rúfin máa fọ́ ẹ̀yìn. Màmá divisional leader, ẹ máa bọ̀. Divisional leader, ẹ máa bọ̀. Ó yẹ ẹjọ́ sáàrin àwọn àti daddy. Ẹjọ́ sáàrin àwọn àti daddy, ẹjọ́ owó ìmú, ẹjọ́ owó ìmú, ẹ wá fà sókè. Inú daddy dùn pé mo bọ́ lọ́wọ́ oúnjẹ cooler. Mo bọ́ lọ́wọ́ oúnjẹ cooler, oúnjẹ aládìkan ló máa ń jẹ oúnjẹ gbóná. Àníkẹ́jẹ owó yìí. Ó yẹ jù wọ́n nígbà, ó yẹ ìnáwó wọn sókè. Ẹ bí wọ́n ṣe retire lónìí, wọn ò ní retire sọ́wọ́ ikú. Daddy Bánkọ́lé, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, Romeo and Juliet ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Fìlà tẹ́ dé yìí gan, fìlà mo bọ́. Mo bọ́ lọ́wọ́ oúnjẹ microwave. Gbogbo àwọn retirees, ẹ jẹ́ ká bọ́ síwájú ẹ̀. Mr. Nazar, please, we need to lead them. A fẹ́ hand over wọn fún retirees. Nítorí pé bí gbogbo retirees yẹn bó ṣe ráàánú gbà, àfi kí Pastor Mrs náà ráàánú gbà. Wọ́n gbọ́dọ̀ retire ṣàìsàn. Wọ́n gbọ́dọ̀ retire dọ̀fọ̀. Wọ́n ò lé aṣọ lẹ́nu iṣẹ́ ìgbà tán retire, wọ́n gbọ́dọ̀ lé aṣọ. A ò gbé gbá bára fún ọ pé àá ẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ibi kò ní ṣẹlẹ̀ sí iṣẹ́ ìránṣẹ́ yìí ò ní dojú ìjà kọ yín. In the name of God the Father, and of the Son, and of the Holy Spirit. Divisional ọ̀gá mi, divisional, ó yẹ gbé ọwọ́ wọn sísàlẹ̀ báyìí. Ẹ wá gbé ti daddy wọlé lórí. Ẹ wá fà wọ́n fún Mr. Nazar. You are welcome in the name of the Lord. You are welcome in the name of the Lord. Pastor Bankole, gbogbo ijó yín nìyẹn o. Gbogbo ijó yín nìyẹn o. Ah, Dada, you are welcome in the name of the Lord. You are welcome in the name of the Lord. All over you. The glory of the Lord. You are welcome in the name of the Ṣé inú wa dùn sí òye? Inú wa dùn sí òye. Ṣé gbogbo ijó yìí retirees nìyẹn? Wọn ò ní kí wọ́n dáwọ́ pósí. Gbogbo ijó yìí nìyẹn retirees. Pásítọ̀ Bánkọ́lé ṣàǹjójó sí mo like ni. Ṣé inú yín dùn sí òye? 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 Lónìí májẹ̀mú mi. Pásítọ̀ mi ti ṣe gbogbo ijó yín nìyẹn, orí ló kù sí orí. Daddy, ẹ máa fọwọ́ kọ́ wọn lẹ́gbẹ̀ẹ́, ẹ máa fọwọ́ kọ́ wọn lẹ́gbẹ̀ẹ́. Ẹgbẹ́ òní májẹ̀mú mi, ẹ̀ka ẹ̀ praise the Lord. Ẹ ṣé gan-an ni, ẹ kú ìtọ́jú wa. Now you can go for the
Jesus. And at the mention of that name, we will cut the cake. JESUS.
Báyé ṣe tóbi tó,
ayé sọ̀rọ̀ nípa rẹ̀.
Bómi ṣe tóbi tó,
omi sọ̀rọ̀ nípa rẹ̀.
Ojú ọ̀run fẹ̀, a ò rópin ẹ̀.
Ọ̀run sọ̀rọ̀ nípa rẹ̀.
Ẹ kígbe Ọlọ́run mi dára.
Ọlọ́run mi dára o.
Ẹ kígbe Ọlọ́run mi dára.
Ọlọ́run mi dára o.
Kó má sí o.
Kò má sí o, kò má sọ́ba bí rẹ̀. Kò má sí o, kò má sọ́ba bí rẹ̀. Oníyanu Ọlọ́run kìkì ògo.
Yọ nínú ewu ayé gbogbo. Agbára rẹ̀ ga, ó ga jù tèèyàn lọ.
Kò má sí o.
Kò má sí o, kò má sọ́ba bí rẹ̀. Kò má sí o, kò má sọ́ba bí rẹ̀. Oníyanu Ọlọ́run kìkì ògo. Àfìgbà tó kó mi yọ nínú ewu ayé gbogbo. Agbára rẹ̀ ga, ó ga jù tèèyàn lọ.
Láláì sọ Ọlọ́run kọ́.
Kò bá ti sórí adé.
Láláì sọ Ọlọ́run ọba.
Kò bá ti sórí adé.
Àgbàrá òjò lòun ò lé.
Onílé ni ò ní jẹ́ o.
Gbogbo ń tọ́lọ́run mi ṣe fún mi.
Ìwọ náà ló yẹ o.
Ọ̀tá òfin ààrẹ rù ká sọ.
Orí mi máa ló yọ mí o.
Táwa lórí mi.
Ẹlẹ́dàá mi ni.
Kí wá lẹ́lẹ́dàá ẹni.
Ṣé bóun lọ́lọ́run